Ẹ̀mí yẹn wá wà lẹ́ni. Ibo lẹ fẹ̀mí mímọ́ sí? Ibo lẹ fẹ̀mí mímọ́ sí? Iṣẹ́ mi TikTok, ẹ̀mí Facebook, ẹ̀mí kárí mi ló ń lò yín nísìnyí ni. Ìwọ tó ló ń ṣólí Mary, ó gbé kòkó omi sílé, ó rí pé ó ti ya wèrè, aṣiwèrè ní ẹ̀. Ṣólí Mary lo kòkó ni. Ṣé bí Olúwa ṣe gbé sílẹ̀ rèé? Kérúbù, kérúbù, kí nǹkan tó ṣẹlẹ̀, kérúbù àti rí.
Ha, ó mà wá lágbára o. So matter Ẹ̀gbin Ọ̀run yìí ò tí ì lodò lọ sinmi láti joy. Ẹ̀yin èèyàn tún wá gbọ́ nǹkan tí Madam Holy Mary Motúndà Láyọ̀ JP tún sọ nípa ikú olóògbé Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. Eléyìí lágbára, eléyìí deep gan. Ẹ jẹ́ ká gbọ́, kẹ́ máa bá mi fòpinion yín nípa ìsí comment.
I was sad. Inú mi bàjẹ́ gidi gan. Ìránṣẹ́ kan mo mọ̀ ọ́, ará Bàrígà ní àtijọ́ lọ ṣọ́ọ̀ṣì ya kíba tì rí. Sán bí àrá ni wọ́n ń pè é. O ìwọ tó o bá rà mí ṣe, àwọn tí ò celebrate ẹ nígbà tó wà láyé, wọn mà ní má wòrán rẹ kọ́kọ́ rest in peace sí i. Ní ọdún tí mo ti wà lórí Facebook, láti 2010 ni mo ti wà lórí Facebook. Àwa náà ti pẹ́ ní online. Àti 2010 ni mo ti wà lórí Facebook. Mi ò tí rẹ́ni tó celebrate bọ̀bọ̀ yìí rí bó ṣe birthday. Mi ò mọ̀. MC ní Olúgbénga Awẹ́ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, èsì ayọ̀ lẹ máa gbà. MC ní ìránṣẹ́ yẹn, wòlíì Ọlọ́run ni, atúmọ̀ ni. When I start seeing his post everywhere, mo rí pé wọ́n kọ "Rest in peace, rest in peace." Kí ló ṣẹlẹ̀? Tá ń pa sán bí àrá, ṣó síìkì ni? Ẹ jẹ́ ká lọ wà nínú ẹ̀mí. Bí kérúbù ṣe dà lẹ́ni o, ẹ̀mí Ọlọ́run máa béèrè lọ́wọ́ rẹ. Ìwà lóore tó jẹ́ pé tó o bá ti wà nínú church, fóònù nìkan ló máa ń tẹ̀, lọ béèrè lọ́wọ́ wọn nínú church ni. Yàtọ̀ sí èmi tí n bá fi sí live tí mò ń ṣe program. Mi ò gbà wọ́n láyè nínú church mi kọ́ máa ṣe TikTok. Tó bá parí service, wọ́n lè ṣe TikTok, because I don't want distraction. Àmọ̀gbà tí ẹ̀mí mímọ́ máa wọlé. Ọláwálé Ayọ̀mídé, lórúkọ Jésù, ẹ lọ rógolò. Toscanini sórúkọ tẹ̀ ń jẹ́ nìyẹn. Ẹ Olúwa kó ṣí ẹ nínú, kó fún ẹ lọ́mọ gidi, ọkùnrin àbíró àtobìnrin àbíyè. Ẹ gbọ́ mi, mo wá pe ènìyàn kan tí mo wà. Màmá Ọlábísí, tá a bá ṣe tán, ẹ pè mí. Màmá Fọláṣadé Ọlábísí, tá a bá ṣe tán, ẹ pè mí. Níwájú ọba àwọn ọba, níwájú ọba táwọn gbọdọ̀ pè jẹ́rìí rọ, mo wá pe ènìyàn kan lára àwọn ọmọ tí mo mọ̀. They gave you offer. Èèyàn kan lọ fún òun ní offer. Ó mọ́mí òun kan ní ọfà nínú ṣọ́ọ̀ṣì. Ohun tó dẹ̀ ń ṣe ń sìn nìyẹn o, kọ́ tara wọn lọ́fà. Ó ní kan náà àwọn ọmọ mi kan náà, nígbà tí ṣọ́ọ̀ṣì yẹn mo ti fi sílẹ̀, ó ti pẹ́, láti 2019 kí n tiẹ̀ tó kí n tó dá ìjọ mi sílẹ̀. Mi ò tiẹ̀ wá sílé gan nígbà tó kú, torí mo ti wà ní Dubai, mo ti kó lọ Dubai ńgbà yẹn. Ó lọ kọrin nínú ìjọ ẹlẹ́mìí ni, ìjọ ẹlẹ́mìí. Ẹ̀yin alóore, níbo lẹ fẹ̀mí mímọ́ yín sí? Ẹ̀yin wòólì, níbo lẹ fi ẹ̀mí mímọ́ yín sí? Ṣé kò wá sí ìrànmọ́ nínú ṣọ́ọ̀ṣì ni? Mo rántí kí n tó fi ìjọ yẹn lẹ̀, àwọn kan dìde, wọ́n ní wọn ò fẹ́, àwọn kan ò fẹ́ kí wòlíì máa sọ̀rọ̀ mọ́ nínú church. Ìjọ tó o bá ti rí pé wọn ò gbẹlẹ́mìí láyè, wọn ò gba ìran láyè kúrò nínú ìjọ yẹn. Na lie, na lie, ó mà ti ń padà di na true o. Ìjọ tó o bá ti gbẹlẹ́mìí láyè, tó o mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ò ṣiṣẹ́ níbẹ̀ mọ́, kúrò níbẹ̀. Ìránṣẹ́ yìí lọ akọ program níjọ́ Friday, kò wá sí ẹni tó rí. Ìjọ tó ti kúrò yẹn, yàtọ̀ sí pé ẹ rí àbí kò gbọ́ràn, tó bá jẹ́ pé ẹ rí tí ìránṣẹ́ yẹn fi jáde, tọ́lọ́kadà fi gbà, tó bọ̀ nínú ṣọ́ọ̀ṣì, tó ṣe ìṣòru mọ́jú, tí Ọlọ́kadà fi gba tí ò dẹ̀ sí alóore kankan àbí wòlíì kankan tó rí. Ẹ̀mí Ọlọ́run ò gbé nínú ìjọ yẹn. Ẹ̀mí Ọlọ́run ò gbé nínú ìjọ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìjọ yẹn tí mò ń lọ tẹ́lẹ̀ ní Bàrígà, wọ́n sọ fún mi, wọ́n pè wá jọ ni wọ́n ní wọn ò fẹ́ àwọn káwọn fẹ́ káwọn wòlíì máa túmọ̀ mọ́, nítorí pé àwọn ọmọ wọn ò kí ń ṣẹlẹ́mìí. Ìwọ lọ́jọ́ kó dáadáa, wàá rí pé àwọn tí Ọlọ́run ò yọ̀ǹda ẹ̀bùn fún, àwọn ló máa ń gbógun tàwọn ènìyàn. Wọn ò ní èdè ìtumọ̀, wọn ò lè sáyà, wọn ò ríran, wọn ò lè sàsọtẹ́lẹ̀, wọn ò kí ń làlá, wọn ò ní ìmọ̀ àyà, wọn ò ní ìgbohùn, wọn ò sì lóhùn orin. Àwọn ló máa ń gbógun tí àwọn tọ́lọ́run yọ̀ǹda fún. Wọ́n dìde ọ̀tẹ̀ lọ́dún yẹn lọ́rùn, ṣùgbọ́n Ọlọ́run gbẹ́bẹ̀ mi. Mo kúkú ń tajà, mo bá ṣàwó ọjà mi ján, èmi tí mo máa ń save. Mo bá gba Dubai lọ, mo lọ jókòó sílùú Dubai. Kò ju oṣù 3 tí mo fi bẹ̀ yẹn sílẹ̀, ọ̀gá akọrin wọn ó fẹ́ lọ kọrin nínú ìjọ kan, kò dẹ̀ sí ẹ̀mí Ọlọ́run tó jíṣẹ́ mọ́. Wọn ò gbẹ̀mí mímọ́ láyè mọ́. Níbi tó ti lọ kọrin láàrin àwọn aládùúrà, ibẹ̀ lọ́n ti fún ní máìkì o. Máìkì tó fún ó dé ló bẹ̀rẹ̀ sí ń po ẹ̀jẹ̀ ni, kò last 24 hours, ó jáde láyé. Wo má jẹ́ fàágùn, kò ló 15 hours tó fi kú. Inú ìjọ ó ti lọ kọrin Ọlọ́run. Eléyìí tó ṣẹlẹ̀ recently, Sọ́bíàrá lọ akọ prógrámù, kò wá sí ẹni tó rí. Báwo ni kérúbù ṣe dà lé ní ohun tó jẹ́ wípé tí òjò bá fẹ́ rọ̀, ẹ̀mí Ọlọ́run máa sọ pé òjò máa rọ̀ lágo báyìí báyìí, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ ni. Ẹ̀mí gbé lára àwọn tó lò. Ẹ ti jẹ́ kí TikTok, ẹ ti jẹ́ kó gbalé ayé yín. Bẹ́ẹ̀ lómi bá lọ sí ṣọ́ọ̀ṣì alóore, ẹ wò mí o, ẹ wò mí. Ọyàn wèrè wo ló ń polówó? Ọyàn wo ló ní táwa yìí ò ní? Ìdí wo ló ní táwa yìí ò ní? Ẹ tún fọwọ́ ṣe ìdí ni. Àwa gbé ṣépù wa látọ̀run ni. Nígbà tí mi ò bá ṣìnà lọ sínú ìjọ, màá máa gbọ́yàn òṣì àbí màá máa gbọ̀ndí òṣì. Ibo lẹgbẹ́ mi mímọ́ sí? Ẹ wá tán, ẹ wá ọ̀nù dátà yín, ẹ máa gbé sẹ́lẹ̀. Ẹ̀mí irọ́ ń lò yín, ẹ ríran mọ́. Ó ní ẹ̀mí mímọ́ fi Sọ́ọ̀lù sílẹ̀ olódi rédèrèdè. Àwọn ọmọ Holy Saviour tó bá wà níbí kó máa gbọ́ mi. Kí n tó di ẹ̀rí, mo tún da láyè mi ní àkọ́kọ́ òdòdó ẹ̀mí. Mo ń lọ sí ìjọ Holy Saviour ní Balẹ̀tì ní Ìlàsàmàjà. Wọ́n ṣe orí ọ̀fẹ́ lọ́wọ́ lọ́dún yẹn lọ́hùn ni. Wọ́n ti ṣe orí ọ̀fẹ́ àti parí service. Ẹ̀mí Ọlọ́run sì bà lé mi. Ẹ̀mí Ọlọ́run bà lé mi. Wọ́n lọ gbìyànjú gan láti tù mí lára, ṣùgbọ́n ohun ẹ̀mí mi tó gbọ́, nítorí pé mo ṣẹ̀ṣẹ̀ join wọn nígbà yẹn ni. Àwọn màmá ò tí ì kú náà, wọn ò tí ì kú. Àwa lóore bẹ̀ nìyẹn. Àwa lady evangelist, ibẹ̀ mo ti tàmì òróró lady evangelist fún ẹ̀yin tẹ́ẹ̀kọ̀ táwọn èèyàn ò ní jaládùúrà, tẹ́ẹ̀kọ̀ fún wọn lóye. Ẹ̀mí Ọlọ́run bà lé mi, wọ́n sì gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Onímájẹ̀mú sọ wípé kò gbọ́dọ̀ sí ènìyàn kankan tó gbọ́dọ̀ jáde that moment. Ó ní ènìyàn kankan ò gbọ́dọ̀ bọ́ síta. Bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ rí sọ. Wọn ò ní pé ọmọ kékeré wo ló ń sọ̀rọ̀, ọmọ tó tírín gbẹkú wo ló ń sọ̀rọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n dá ni wọ́n bẹ̀rẹ̀ ìsọjí. Wọ́n bẹ̀rẹ̀ ìsọjí. Olúwa ní ká ṣe ìsọjí, ká fi pàdé òun di aago 3, torí àwọn alákọ̀wé ló pọ̀ ní Holy Saviour. Mo ń sọ ìjọ bàbá ọ̀nà fọwọ́ kàn, bàbá wa Zan, kọ́lọ́run kó fọ̀run dẹlẹ̀ fún wọn. Alàgbà Zan ló dá ìjọ yẹn kalẹ̀. Wọn kì í ṣẹlẹ́mìí oṣù gba aríran ni wọ́n, ṣùgbọ́n wọ́n gba àwọn ẹlẹ́mìí àti wòólì láyè. Ọlọ́run lò mí lọ́dún yẹn lọ́hùn. À ń ṣe ìsọjí lọ́wọ́ ni, à ń pàtẹ́wọ́ lọ́wọ́.
Àwọn adé ló kọrin lọ́dún yẹn lọ́hùn-ún pẹ̀lú bọ̀dá Olú. Ká tó pajúdà, balẹ̀ títí dàrú. Tírélà kan lùsí bírèkì ẹ̀, ó dẹ̀ pa gbogbo ènìyàn tó wà ní títì àti mọ́tò. Òkú ènìyàn sùn bí ẹran ni. Chọ́ọ̀chì kan wà lẹ́gbẹ̀ẹ́ Holy Saviour, mi mọ̀ bí àrídìmù ní àbí Four Square. Orúkọ chọ́ọ̀chì yẹn ti sápá sí mi lórí, ṣùgbọ́n aláṣọ ara ni. Mo mọ àwọn ọmọ ọ̀jọ́ wọn tó kú lọ́dún yẹn lọ́hùn. Ṣùgbọ́n ká ní pé kọ́kọ́ ṣẹlẹ̀ sí àwọn aládùúrà ni, wọ́n sọ rí pé ṣèbí aládùúrà làwọn eléyìí, ṣí wọn ò rí ni. Nítorí pé wọn ò sọ rí pé èmi ọmọ kékeré àárín wọn lọ́lọ́run lò lọ́dún yẹn lọ́hùn. Wọn ò pa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Bó ṣe wà, èmi ò fẹ̀mí mímọ́ ṣeré nínú ìjọ mi. Ìwọ tó o bá ti fẹ̀mí mímọ́ nínú ìjọ mi, kó o tètè máa lọ. Ẹ̀mí mímọ́ ló ń darí mi tí mo fi débi tí mo dé. Nígbà tá a máa fi bọ́ síta, àwọn ènìyàn ti sùn lọ bí ráìsì. Ọmọ tí ráìsì bá fọ́nká. Mo ò mọ̀ bí àwọn èèyàn rántí ọdún yẹn lọ́hùn. I cannot remember the year, but bí year 2000 ni, but mi ò lè place number yẹn. Àwọn ènìyàn sùn. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé ní yànà tìrẹ, tó ń gbé ní tìrẹ, ìwọ tó ń gbé ní sẹ̀lẹ̀, ó máa mọ ọdún tí mò ń sọ yìí. Ìsọjí là ń ṣe lọ́wọ́ nítorí pé àwọn ọmọ chọ́ọ̀chì wa, àwọn àǹtí wa kan, bus stop bẹ̀ yẹn, ẹ ṣáà mọ bí àwọn ọmọ ọ̀dọ́ ṣe máa ń ṣe, àwọn náà máa ṣe meeting tiwọn lọ́tọ̀. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tó kú lọ́dún yẹn lọ́hùn, kò sí ọmọ ọ̀jọ́ Holy Saviour kankan níbẹ̀. Àtẹni tó kánjú lọ bí iṣẹ́, Olúwa sọ pé kò gbọdọ̀ bọ́ta lẹ́nu ọ̀nà, kò dẹ̀ bọ́ta. Nígbà tó di ijọ́ kejì, Olúwa sọ pé ká ṣe ìsọjí ọjọ́ 7 níjọ́ yẹn náà ni o. Mi ò lè wá sí chọ́ọ̀chì níjọ́ kejì nítorí mo ṣe menses mi. Ìgbà tí mo délé, mo rí menstruation. Ọjọ́ kejì, nígbà tó di ọjọ́ kẹta sọ́jọ́ kẹrin ni mo join wọn fún ìsọjí. Kó o bá lè mọ̀ pé nítorí pé Ọlọ́run lò mí fún iṣẹ́ yẹn, ọba àwọn ọba ó dẹ̀ fi àmì hàn, ṣùgbọ́n mú mi kọjá lórí ewu yẹn. Ó kù díẹ̀ kí another trailer kó pa ọ̀tá mi, nítorí pé inú bí àwọn ẹ̀mí òkùnkùn. Ẹ ló dáàdi, ẹ fà account number mi sí Facebook. Èèyàn kan béèrè, ẹ fà account number church síbẹ̀. God bless you, Dámilọ́lá. Ọlọ́run sì kó mi yọ trailer yẹn. Mo feel ẹ̀, ó ya aṣọ mi kékeré. Mi ò mọ ibi tí trailer yẹn ti wá. Ẹni tó bá mọ Ballet bus stop gangan, ó máa sọdá ni, àfi tó o bá fẹ́ lọ sọdá ní ọ̀nà Ìlàsà. Níbo lẹ̀mí yẹn wá wà lẹ́ni? Ibo lẹ fẹ̀mí mímọ́ sí? Ibo lẹ fẹ̀mí mímọ́ sí? Iṣẹ́ mi TikTok, ẹ̀mí Facebook, ẹ̀mí kárí mi ló ń lò yín nísìnyí ni. Bí Ọlọ́run Orímọládé ṣe gbé sílẹ̀ kọ́ leléyìí o. God bless you, ma. Prophetess Shobande, God bless you, ma. Sight you, ma. Ṣé bí Olúwa ṣe gbé sílẹ̀ rèé? Kérúbù, kérúbù, kí nǹkan tó ṣẹlẹ̀, kérúbù àti rí. Wọ́n lè má bí mi sí kérúbù, ṣùgbọ́n mo bá ìlànà lótìtọ́ àti lódodo. Mo bá ìlànà ìjẹ́ ẹ̀rí ni mo kọ́kọ́ lọ. Ìwà àti ṣé wọn ò bá mi nínú ìjẹ́ ẹ̀rí mu, òun ni mo ṣe kúrò níbẹ̀. Ibo lẹ fẹ̀mí mímọ́ sí? Ibo lẹ fi sí? Tó jẹ́ pé àwọn ọ̀dọ́, táwọn ọ̀dọ́ fi ń kú. Níbo lẹ fẹ̀mí mímọ́ sí? Níbo lẹ fẹ̀mí mímọ́ sí? Kò rí báyìí náà. Queen Gloria náà kú, ó kò ṣàìsàn ráńpẹ́. Mo pè kán náà àwọn ọmọ tó mọ̀ dáadáa, wọ́n lọ́kọ̀ sí kìíní, ó dẹ̀ jáde láyé, ó dẹ̀ lọ kọrin nínú ìjọ kan níjọ́ Sunday. Ẹ ò rí, ẹ tí ẹ lè sọ rí pé Olúwa sọ pé kó o ṣègbélé. Níbo lẹ fìgbélé sí? Kí ló dé? Ẹ jẹ́ kí àwọn tí ò mọ Ọlọ́run, ẹ jẹ́ kó máa gbà mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin aládùúrà náà, yín náà lẹ́ ń gbógun ti ayín o. Ẹ má gbàdúrà mọ́, ẹ má ṣe gbá. Ẹ wá ń fún àwọn olórìṣà, ẹ ń fún wọn láyè. Wọn aládùúrà òsòótọ́ ọ̀rọ̀, aládùúrà ò ríran mọ́. Àwọn ìwọ tó pé àyẹn láládùúrà, àwọn náà ló tún ń ṣẹ́fá.
Ìwọ tó ló ń ṣólí Mary, ó gbé kòkó omi sílé, ó rí pé ó ti ya wèrè, aṣiwèrè ní ẹ̀. Ṣólí Mary lo kòkó ni, ó pe ààrẹ lólí Mary.